Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Àwọn ọmọ ẹgbẹ́ ajìjàgbara Yorùbá Nation láwọn jàǹdùkú tó kọ lu iléeṣẹ́ rédíò Amúlùúdùn ní ìpínlẹ̀ Ìbàdàn, ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ti fi ọ̀rọ̀ lédè lórí bí kélé òfin ṣe gbé àwọn ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń pè ní Yorùbá Nation, lẹ́yìn ìkọlù tí wọ́n ṣe sí iléeṣẹ́ rédíò àpapọ̀ Nàìjíríà Amúlùúdùn FM tó ń bẹ ní agbègbè Mọ́níyà nílùú Ìbàdàn lówùúrọ̀ ọjọ́ Àìkú. Nínú àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ SP Ọ̀ṣífẹ̀sọ Adéwálé fi ṣọwọ́ sí BBC Yorùbá, wọ́n ṣe àlàyé wípé ní nǹkan bíi aago 6 ìdájí ní iléeṣẹ́ ọlọ́pàá gba ìpè pàjáwìrì wípé àwọn ajìjàgbara kan ti ya bo iléeṣẹ́ rédíò Amúlùúdùn 99.1 FM pẹ̀lú èròǹgbà láti kéde òmìnira ara wọn kúrò lọ́wọ́ ìjọba Nàìjíríà lórí rédíò náà. Àwọn afurasí tí wọ́n mú ní ibi ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú ọlọ́kan-ò-jọ̀kan oògùn tí wọ́n dì mọ́ra wọn ní Noah Àtòyébí, ẹni 30 ọdún, Gbẹ̀ngà Adeleke, ẹni ọdún 25, Abdulganiyu Mustapha Kọ́láwọ́lé, ẹni ọdún 24, Bashir Kẹ́hìndé àti Fàjọlá Elijah, ẹni ọdún 55. Iléeṣẹ́ ọlọ́pàá fìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò náà kankan tó fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà nítorí àwọn ẹ̀ṣọ́ aláàbò tètè fi ara hàn níbẹ̀. Ní báyìí, igbákejì kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ti léwájú ṣe ìwádìí àti òfíntótó lórí ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n lè náwó gan àwọn tí ó bá tún kù nínú àwọn afurasí náà. Iléeṣẹ́ ọlọ́pàá fi àrídájú hàn wípé ààbò tó dájú tó wáyé níbi ayẹyẹ ìjọba tuntun tí yóò gun orí àlééfà lọ́la òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Bí wọ́n ṣe ké sí gbogbo òbí àti alágbàtọ́ pé kí wọ́n mójútó àwọn ọmọ wọn kí ẹnikẹ́ni má bàa lò wọ́n láti da omi àlàáfíà ìlú rú. Ẹgbẹ́ Yorùbá Nation ní àwọn kọ́ ló kọlu iléeṣẹ́ rédíò Amúlùúdùn. Ní báyìí, ẹgbẹ́ ajìjàgbara Yorùbá Nation ti pariwo síta pé àwọn kọ́ ló wà nídìí ìkọlù sí iléeṣẹ́ rédíò Amúlùúdùn ọjọ́ Àìkú. Ọ̀kan lára àwọn agbẹnusọ fún ẹgbẹ́ náà, Kúkọ̀yí, ṣàlàyé lójú òpó ayélujára rẹ̀ pé ìkọlù náà kì í ṣe iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ náà àti pé àwọn jàǹdùkú kan tó wà lábẹ́ ènìyàn kan tí wọ́n ń pè ní Onítìrí ni wọ́n ń ṣe iṣẹ́ láabi náà. Kúkọ̀yí ní àwọn jàǹdùkú náà tí wọ́n ń pe ara wọn ní Fake Òmìnira Yorùbá 22 ni wọ́n ń pe ara wọn Ní mọ́ ẹgbẹ́ Yorùbá Nation. Àwọn jàǹdùkú ya wọ iléeṣẹ́ rédíò FM ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn, já ètò gbà lọ́wọ́ àwọn òṣìṣẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ di bólọ̀ yàgàn ní iléeṣẹ́ rédíò àpapọ̀ Nàìjíríà ẹ̀ka ti Amúlùúdùn 99.1 FM tó wà lágbègbè Mọ́níyà nílùú Ìbàdàn lọ́jọ́ Àìkú pẹ̀lú bí àwọn ọ̀dọ́ kan ṣe kọ lu iléeṣẹ́ rédíò náà. Ìròyìn sọ wípé ṣe ni àwọn ọ̀dọ́ náà fi ẹ̀hónú hàn lórí àwọn ohun kan tí a kò tíì lè fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò tí a fi ń kó ìròyìn jọ. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, àwọn ọ̀dọ́ náà déédé ya wọ iléeṣẹ́ rédíò náà, wọ́n sì já gbogbo ètò tí wọ́n ń ṣe lọ́wọ́ lórí afẹ́fẹ́ gbà. Bó tilẹ̀ jẹ́ pé èrèdí tí wọ́n fi gbé ìgbésẹ̀ náà kò tíì hàn sí ẹnikẹ́ni títí di àkókò yìí, ohun tí a lè fi ìdí rẹ̀ múlẹ̀ ni pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti fi ara hàn níléeṣẹ́ rédíò náà, wọ́n sì ti lé àwọn jàǹdùkú náà lọ. Ìròyìn tí a gbọ́ sọ pé nǹkan bíi aago 6 òwúrọ̀ ni àwọn jàǹdùkú náà dé sí àyíká iléeṣẹ́ náà. Gbogbo àwọn òṣìṣẹ́ tó wà lẹ́nu iṣẹ́ àtàwọn tó ń ṣiṣẹ́ lálẹ́ mọ́jú tí wọ́n sì ń sun oorun díẹ̀ kí wọ́n tóó gba ọ̀nà ilé wọn lọ ni wọ́n sáré àsá-àdádijú fún ẹ̀mí wọn lásìkò tí àwọn jàǹdùkú náà bẹ̀rẹ̀ wàhálà wọn. Lọ́jọ́ 10 oṣù kẹwàá ọdún 2007 ni wọ́n dá iléeṣẹ́ rédíò Amúlùúdùn náà sílẹ̀. Yorùbá pọ́nńbélé sì ni wọ́n fi ń ṣe ètò níbẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ láìpẹ́.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.